Bí nǹkan kò bá yí padà, lọ́jọ́ Ajé, èèyàn ọjọ́ Monde ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, tí í ṣe ọjọ́ 13 oṣù karùn-ún, ní gọ́ngọ́ yóò máa sọ tí akutuku yóò wù ní ìlú Ẹdẹ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí Tìmẹ̀yìn ọba ìlú Ẹdẹ tí yóò fi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè, tí yóò fi jẹ oyè ńlá, ìyẹn oyè aṣíwájú ìlú Ẹdẹ. Ẹ rántí wípé láìpẹ́ yìí ìní kábíyèsí kéde wípé nítorí pé Adeleke jẹ́ olú ọmọ ìlú Ẹdẹ tó ń gbòkìkí àwọn ga, tó sì tún jẹ́ gómìnà àti ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, òun yóò fi oyè tó fẹ́ẹ̀ tóbi jù ní ìlú Ẹdẹ, ìyẹn oyè aṣíwájú ìlú Ẹdẹ, òun yóò fi dá Adeleke lọ́lá, tó sì jẹ́ pé ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tó ń bọ̀, ìní wọ́n mú fún oyè jíjẹ yìí, èyí tí Adeleke àti àwọn Afẹ́nifẹ́re ẹ̀ tí wọ́n ti múra gidigidi sílẹ̀ nítorí oyè ńlá ni. Èyí gan ló máa jẹ́ kí Adeleke kó tún ránṣẹ́ pé ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀, Olóyè Matthew Aremu Òkìkíọlá Ọbásanjọ́, láti wá jẹ́ àlejò pàtàkì, tó sì jẹ́ wípé ní ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 10 oṣù karùn-ún, ni Ọbásanjọ́ balẹ̀ sí ìlú Òṣogbo fún ayẹyẹ yìí, nítorí pé yàtọ̀ sí oyè tí Adeleke pé Ọbásanjọ́ sí láti wá wà níbẹ̀, ó tún fẹ́ kó ṣe àwọn iṣẹ́ kan, kó bá ó ṣe àwọn iṣẹ́ kan lójú ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti láti rí gbogbo àwọn nǹkan tó ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ Friday ìní Ọbásanjọ́ balẹ̀ sí ìlú Òṣogbo pẹ̀lú ìyàwó ẹ̀, arábìnrin Bọ́lá Ọbásanjọ́, àti ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọbásanjọ́, ìyún Ọ̀túnba Oyèwọlé Fáṣàwẹ̀, tó sì jẹ́ pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló gbàlejò wọn, ló lọ kí wọn káàbọ̀, tó mú wọn lọ sílé ìjọba níbi tí wọ́n ti ṣe oúnjẹ aládìídùn fún Olúṣẹ́gun Ọbásanjọ́. Ní báyìí, ọdún ju ọjọ́ 3 ni Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyàn ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀, ni yóò lò ní ìpínlẹ̀ Ọ̀ṣun o gẹ́gẹ́ bí àlejò gómìnà Adémọ́lá Adélékè, tó sì jẹ́ pé yàtọ̀ sí pé òun náà yóò wà ńbẹ̀ lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọjọ́ 13 oṣù karùn-ún, tí wọ́n yóò fi gómìnà Adémọ́lá Adélékè joyè aṣíwájú ìlú Ẹdẹ, bàbá náà yóò tó bá gómìnà Adélékè ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tó ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun.